Mọ́dún ẹ̀bí ọdún bá dé. Ìrè kùkù ní mọ̀tẹ́ lárèrè oyin mọ̀tẹ́ nínú afárá oyin. Bẹ́jọ́ láṣẹ mọ̀tẹ́ nínú àpà. Báàmí Àrẹ̀mú mọ̀tẹ́ láàrin gbogbo wa. Ọ̀gbẹ́ni Ráúfù Adésọjí Arẹ́gbẹ́ṣọlá. Ọmọ yóò lóbi ẹ̀kú ọdún. Ọkọ alájà Ṣẹ̀rífà Abídèmí ẹ̀kú ọdún. Former gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àṣẹṣàmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Former minister of interior Báàmí Àrẹ̀mú, former commissioner for work and transport, Lagos State. Èèkàn nínú òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ní pẹ̀lú àṣeyọrí tí kò lẹ́gbẹ́. Àrẹ̀mú òkú ọdún. Onífẹ̀ẹ́ yìí ṣàṣe mọ́. Ọba Ọlọ́run yọjọ́ sàmọ́dún o. Ọlọ́run yọjọ́ sàmọ́dún. Ọlọ́dún ní mọ́dún ẹ̀bí ọdún bá dé. Elékùkù ní mọ́tẹ́ lárèrè oyin mọ́tẹ́ nínú afárá oyin. Bẹ́jọ́ láṣẹ mọ́tẹ́ nínú àpà. Ọ̀gbẹ́ni Ráúfù Adésọjí Arẹ́gbẹ́ṣọlá Àrẹ̀mú mọ́tẹ́ láàrin gbogbo wa. Àrẹ̀mú ọmọ yóò lóbì ẹ̀kú ọdún. Àrẹ̀mú ọkọ̀ alájà Ṣẹ̀rífátù Abídèmí ti ṣe bẹ̀lẹ̀ kọ́kọ́ ó tó dé. Báàmí Àrẹ̀mú ọdún ayọ̀ láti ìjọ máa ṣe. Ọlọ́dún ní mọ́dún ẹ̀bọ́dún bá dé. Àjọba tá a pè ká mo ti bá lọ́dún sọdún báàmí Àrẹ̀mú mọ́ wá báwọ̀ náà ṣe ti ìyẹn ni. Báàmí Àrẹ̀mú adùn ní ọgbẹ́ ẹ̀yìn ọ̀rọ̀. Àrẹ̀mú máa jójó rẹ̀ yẹn ni àṣẹ́sàmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ni o. Onífẹ̀ẹ́ yìí ṣàṣe mọ́. Ọba Ọlọ́run yọjọ́ sàmọ́dún o. Ọlọ́run yọjọ́ sàmọ́dún. Àrẹ̀mú bàbá Kàbírù ẹ̀kú ọdún. Ọmọ Ọ̀yọ́ olóbì jẹ́ wárẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìjẹ̀sọ̀ tẹ̀rọ̀lẹ̀ òbí láṣẹ wọ́n bàbá yín ọmọ agbọ́dọ̀ pòrò nímòye. Bàmí Ráúfù Arẹ́gbẹ́ṣọlá. Eléèbúté gbayìn níbò òkun àkàrà rìgìdì gbayìn nílẹ̀ Ìjẹ̀ṣà. Àkàrà Ìjẹ̀ṣà bọ́lẹ̀pọ̀ bí oníyọ̀ nínú ilé bàbá yín. Ìṣe ní gbóná lálálá. Ọwọ́ nílé Ìjẹ̀ṣà bẹ̀ níbẹ̀ bá ti rọ́bì kẹ́mù mi jẹ́ Ìjẹ̀ṣà tó rà wó lóbì kẹ́ àájá sowó. Ẹ̀yin lọ́mọ bẹ́ẹ̀ bá já kẹgbàá kan ni. Bẹ́ẹ̀ já méjì ẹgbàá méjì. Bẹ́ẹ̀ já mẹ́ta ẹgbàá mẹ́ta. Bẹ́ẹ̀ já mẹ́rin ẹgbàá mẹ́rin. Èèyàn tọ́já mẹ́wàá ńlọrùn di owó lé bàbá yín. Ilé Ìjẹ̀ṣà tó rà wó lóbì ìyẹlẹ́yọ̀. Ọmọ àròdó dẹ̀gún yẹn jẹ. Èmi mọ bí dádì kàgbà Jẹ̀ṣà. Bámi Ráúfù Arẹ́gbẹ́ṣọlá títí fúnni lóbì tó gbó kákáká. Mọ̀mọ́ bí tá a ti kọ̀ mọ́ tẹ́nigbọ́lá tí fi yapọ́ nani. Ìjẹ̀ṣà tó ń rà wù níyàn olóbì ìyẹlẹ́yọ̀. Lónìí mọ̀ wálé àwọn bàbá ẹ̀yìn. Àrẹ̀mú mo bá Jẹ̀ṣà sọ̀rọ̀, mo bá Jẹ̀ṣà sọ̀rọ̀, mo bá Jẹ̀ṣà sọ̀rọ̀, mo bá Jẹ̀ṣà sọ̀rọ̀. Kàrí ọ̀rọ̀ o, kàrí ọ̀rọ̀ o, mo bá Jẹ̀ṣà sọ̀rọ̀. Bàmí Àrẹ̀mú mọ̀ wálé àwọn bàbá rẹ̀ ọmọ yóò lóbì mọ́ gbókè àwọn bàbá rẹ̀. Ilé Ìjẹ̀ṣà bẹ̀ ní mọ̀ wà wọn ò tí ì lọ. Ìjẹ̀ṣà tó rà wó lóbì ìyẹlẹ̀yọ̀. Ọmọ àròdó dẹ̀gún yẹn jẹ. Bí Ìjẹ̀ṣà bá bímọ, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ọjọ́ 16. Ẹbí wípé báwo wọ́n ṣe ṣe lé àwọn bàbá rẹ̀. Wọ́n wá wẹ́rẹ́ kéré-gbè. Wọ́n pa ẹrẹ kéré-gbè Àrẹ̀mú. Wọ́n wí ẹrẹ kéré-gbè Àrẹ̀mú. Ìwọ́n kun ẹrẹ kéré-gbè bàmí Àrẹ̀mú. Wọ́n wá gé ẹrẹ kéré-gbè. Wọ́n sì ẹrẹ kéré-gbè nílé bàbá yín. Bàmí Àrẹ̀mú Arẹ́gbẹ́ṣọlá wọ́n wá fẹ́ ẹrẹ kéré-gbè jẹun. Wọ́n wá dé gbogbo egungun ẹrẹ kéré-gbè jọ. Wọ́n wá kó ipa ẹ̀ka ràbàtà láàrin òde. Wọ́n wá kó egun kéré-gbè sórí ẹ̀. Wọ́n wá gbé ọmọ tuntun wá. Wọ́n wá fi ẹsẹ̀ rẹ̀ lérí egungun kéré-gbè ń. Wọ́n wá sọ pé bọ́ ọ bá fowó ṣèlé, èrè wọn bọ́lọ̀ mọ́, bẹ́ẹ̀ ni èpè wọn bọ́lọ̀ bá ọjà. Bọ́ bá fowó ṣẹ̀dá, èrè wọn bọ́lọ̀ mọ́ ẹ, bẹ́ẹ̀ ni.
Àwọn tí ìlọ Ìjẹ̀ṣà tó rà wó lóbì ẹlẹ́yọ̀. Ibi Ìjẹ̀ṣà òṣèré onílàdé tí fowó ṣe lẹ́nu. Ìjẹ̀ṣà tó rà wó lóbì kan ajá ṣòwò. Bá mi ra òbù Arẹ́gbẹ́ṣọlá rẹ̀ mú ọmọ yóò lóbì okú ọdún lónìí. Èyí tó ṣe lónìí eléyìí níjọ́hun ni. Ó ti wá sọdún èyí nínú owó, nínú ọlá, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀. Bá mi Àrẹ̀mú bàbá dàmọ́dún àjọfà ìkúdẹ́gbẹ̀rá ni. Èmi àpèkẹ́ àjọba táwọn sọ bẹ́ẹ̀ wọ́n yọ wí. Ta lẹni tó wá rẹ́mi wá tó ní máa bá wọn kì í yín gbèjègbèjọ? Ẹbí bàbá mi ni bá mi wá Abíọ́nà. Wọ́n lẹ sọdún èyí àjọ péjú ṣe tẹ̀mí ni. Wọ́n ní nínú owó, nínú ọlá, nínú àìkú baálẹ̀ ọrọ̀. Àṣe ìṣe tún ṣe o, Àrẹ̀mú. Àṣe ìṣe tún ṣe. Ẹ ti sọdún èyí, àjọṣe mi sí ní. Àṣe ìṣe tún ṣe.
Àṣe ìṣe